Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí tìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan ló ti sọ di mímọ̀ fún ọmọ ẹgbẹ́ òṣèlú ADC kan wípé kò sí ibùdó ètò ìdìbò kan lórí ẹ̀rọ ayélujára. Àwọn ọba aládé láti ìlú Ìbàdàn tó fi mọ́ àwọn alẹ́nulọ́rọ̀ ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu Aláàfin Ọ̀yọ́ lórí ìgbédeke tí ó fún ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti tako fọ́nrán kan èyí tó ń jà rìnrìn káàkiri lórí ẹ̀rọ ayélujára níbi tí ọkùnrin kan tó wà nídìí ọkọ̀ ti gbé ekuru jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn ará ìlú kan tí ó jẹ́ Ìfọ̀n Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ṣe ìwọ́de láti fẹ̀hónú wọn hàn lórí bí wọ́n ṣe fẹ́ gba onídùúró àwọn afiniṣe ètùtù ọlà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti ń pè fún ìtúsílẹ̀ gbogbo àwọn ènìyàn wọn tó wà nínú ìgbèkùn ní ìlú Gaza. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti padà sí ibùdó ìgbáradì nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ẹgbẹ́ òṣèlú APC, níbi tí wọ́n ti ń yọ̀ fún àṣeyọrí tí wọ́n ṣe níbi ètò ìdìbò tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, ní ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna, Aṣòfin Uba Sani, ti sọ òkò ọ̀rọ̀ sí ẹni tí ó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasiru El-Rufai, látàrí bí ó ṣe sọ di mímọ̀ fún wípé kò sí ibùdó kan ní orí ẹ̀rọ ayélujára tí wọ́n ti lè ṣe àṣeyọrí nípa ti ètò ìdìbò. Sani, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ kan tó wáyé ní ìpínlẹ̀ Kaduna, níbẹ̀ ló ti rọ àwọn ènìyàn tí wọ́n jẹ́ ẹgbẹ́ olùtakò ni ó ti rọ̀ wọ́n wípé kí wọ́n gbájú mọ́ nǹkan mìíràn tó yàtọ̀ sí orí ẹ̀rọ ayélujára, àti wípé kò sí ibùdó ètò ìdìbò kan lórí ẹ̀rọ ayélujára bíi Twitter, Facebook àti Instagram. Gẹ́gẹ́ bí ó ṣe ń fi ọ̀rọ̀ yìí bá El-Rufai wí nípa ti bí wọ́n ṣe ń sọ̀rọ̀ káàkiri lórí àwọn ẹ̀rọ ayélujára. Gẹ́gẹ́ bí gómìnà yẹn ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú, ó ní ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ṣì lọ́nà nípa orí ẹ̀rọ ayélujára tí àwọn náà sì rò wípé àwọn ń gba iyì lórí ẹ̀rọ ayélujára, láì mọ̀ wípé ẹsẹ̀ kúkú ni wọ́n ti lè ṣe àṣeyọrí nípa ètò ìdìbò àti ohun tí ó dára nípa ti ìṣèjọba. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti gba àwọn ẹgbẹ́ yìí lámọ̀ràn wípé kí wọ́n fi orí ẹ̀rọ ayélujára sílẹ̀, kí wọ́n tẹpá mọ́ iṣẹ́ wọn lẹ́sẹ̀ kúkú tí wọ́n bá fẹ́ ṣe àṣeyọrí nípa ti ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn ọba aládé ní ìlú Ìbàdàn tó fi mọ́ àwọn alẹ́nulọ́rọ̀, tó fi mọ́ àwọn mọ́gàjí baálẹ̀ tí wọ́n jẹ́ ti ìlú Ìbàdàn, tó fi mọ́ àwọn ọmọ ọkùnrin obìnrin ti ìlú Ìbàdàn ni wọ́n ti gbéná wojú ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Ọwọ́adé, ẹni tí ó fún Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, ní ìgbédeke wákàtí 48 láti yí ìpinnu rẹ̀ padà lórí oyè Ọ̀kanlọ́mọ ti Yorùbá, èyí tí ó fi ẹni tí ó jẹ́ gbajúgbajà oníṣòwò ọkùnrin Bàdà Olúbàdàn jẹ́, onímọ̀ ẹ̀rọ Dọ̀tun Sànúsí. Níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ yìí ni wọ́n ti sọ dímọ̀ wípé ìgbésẹ̀ tí Aláàfin Ọ̀yọ́, ẹni tí ń ṣe Ọ̀wọ́adé, gbé yìí ló dàbí ìkọlù sí ìlú Ìbàdàn, tí wọ́n sì sọ di mímọ̀ wípé bákan náà ló jẹ́ ìkọlù sí Bàdà ti ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ Léde. Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, nínú àtẹ̀jáde kan ni ó ti fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ògúnwùsì, láti yí ìpinnu rẹ̀ padà nípa ti oyè tó fi dá ẹni tí ń ṣe Dọ̀tun Sànúsí lọ́lá gẹ́gẹ́ bí Ọ̀kanlọ́mọ ti ilẹ̀ Yorùbá. Eléyìí ló ti wá ń fa awuyewuye tó wá mú kí àwọn ọba lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìlú Ìbàdàn fi ohùn léde nígbà tí wọ́n fi fa ojú ro sí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ ní pé irúfẹ́ ìwà yìí ló kù díẹ̀ káàtó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àtìgbà tí ẹni tó wà ńbẹ̀ tẹ́lẹ̀, ẹni tí ń ṣe Ọba Lámìdí Adéyẹmí, ti wà ní ipò náà ni wọ́n ti fi ọ̀rọ̀ oyè náà lélẹ̀ tí ò sì sẹ́ni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Gẹ́gẹ́ bí àwọn ọba aládé náà ṣe ti wá ń sọ di mímọ̀ wípé tí Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, bá ti ń hùwà rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ń kàn án látìgbà tó ti gun orí àlééfà náà, kò mọ̀ bí yóò ti máa ṣe láwùjọ pẹ̀lú èyí tí ó tún rawọ́lé yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti tako ìròyìn fọ́nrán kan èyí tí àwọn èèyàn kan gbé káàkiri lórí ẹ̀rọ ayélujára tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjínigbé tí wọ́n sọ pé ó wáyé ní ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí Ìbàdàn. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ni ó ti fi ọjọ́ Ajé àná tako fọ́nrán náà tí ó sì sọ di mímọ̀ wípé ojú ọ̀nà Ògùn Ọ̀yọ́ ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé tí kì í ṣe ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé fọ́nrán náà ni wọ́n ti rí àwọn ènìyàn kan tí wọ́n yìnbọn fún lẹ́sẹ̀ àti arákùnrin kan tó kú sí ìdí ọkọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ń pariwo Fúlàní Fúlàní ló ṣe eléyìí nínú fọ́nrán náà. Ẹni tí wọ́n ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni ó ti wá sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó ti wáyé ní ọdún 2022 tí kì í ṣe ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ọdún 2025. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé ó ṣe pàtàkì láti máa ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tí àwọn èèyàn yóò máa fi léde, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára, àti wípé ìṣẹ̀lẹ̀ náà kò ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àwọn ṣe ṣe iṣẹ́ ìwádìí ní àwọn rí pé ọdún 2022 ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Òdútọ́lá wá pagi ìkìlọ̀ fún àwọn ará ìlú láti dẹ́kun àti máa pín àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ yìí káàkiri, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé irú eléyìí lè ṣì àwọn ènìyàn lọ́nà, ó sì lè dá ìjà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀. Ó wá sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni tí wọ́n bá gbá lọ́rùn ọwọ́ mú wípé ó ń ṣe irúfẹ́ ìwà yìí ni yóò jẹ iyán rẹ̀ níṣu. Àwọn ará ìlú Ahoro Ààfin ní Ìfọ̀n Ọ̀ṣun, ìjọba ìbílẹ̀ Òròlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ké gbàjarè lórí ìgbésẹ̀ kan tí àwọn èèyàn fẹ́ gbé nípa gbígba onídùúró àwọn ènìyàn méjì tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n fi ènìyàn ṣe ètùtù ọlà. Àwọn afurasí méjì tí orúkọ wọn jẹ́ Tajudeen Ọ̀dẹ́rìndé àti Mojeed Alani ni wọ́n kojú ẹ̀sùn ìpànìyàn ẹni tí ó jẹ́ Lukman Akorede tí wọ́n ṣekú pa tí wọ́n sì pín ẹran rẹ̀ nínú oṣù kẹta ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí àwọn olórí ìlú náà ti ṣe wá jáde síta ní ìbẹ̀rù wípé àwọn ń gbọ́ wípé àwọn ènìyàn kan ti fẹ́ gba onídùúró àwọn méjèèjì yìí. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ni wọ́n fi ránṣẹ́ sí gómìnà Adémọ́lá Adélékè àti ẹni tí ń ṣe adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, adájọ́ Adépèlé Òjó, láti tètè bá wọn dá sí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé kí wọ́n tún tẹ̀síwájú nípa ti iṣẹ́ ìwádìí kí wọ́n lè rí àwọn tó kù mú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá rọ àjọ tí ń rí sí ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀ àgbáláyé àti àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ láti dìde ìrànlọ́wọ́ fún àwọn kí wọ́n má gba onídùúró àwọn ará bíyè. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀kan lára àwọn ẹni méjì yìí ni ó ti hùwà láabi yìí ṣáájú ní ọdún tó kọjá tí wọ́n sì gba onídùúró rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń sọ di mímọ̀ pé wọ́n tún fẹ́ gba onídùúró rẹ̀ lásìkò yìí ló jẹ́ ìbẹ̀rù fún àwọn ará ìlú ni wọ́n fi tètè ké gbàjarè síta. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan gbòógì nínú ìṣèjọba orílẹ̀-èdè Israel ni ó ti fi ọjọ́ Ìṣẹ́gun òní sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Israel ni wọ́n ti ń pè fún òmìnira àwọn ènìyàn wọn tí wọ́n wà nínú ìgbèkùn nínú àdéhùn kan pẹ̀lú ìlú Gaza. Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe wá lẹ́yìn ọjọ́ tí ikọ̀ Hamas gbà láti tẹ̀síwájú nípa ti ìgbésẹ̀ kan. Ẹni tí ó Yìí nígbà tí kò fi orúkọ rẹ̀ léde ni ó sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Israel ni wọ́n sì wà lórí ọwọ́ wọn láti pè fún òmìnira gbogbo àwọn ènìyàn wọn tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Israel tí wọ́n wà nínú ìgbèkùn àwọn èèyàn ti ìlú Gaza. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti padà sí ibùdó ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn tí wọ́n fi ojú léde ní òní. Adémọ́lá Lookman, bí ẹ kò bá gbàgbé, ṣáájú ni ó ti gbé igi dínà àti yọjú síbi ibùdó ìgbáradì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta látàrí bí wọn kò ṣe fún láàyè láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan. Eléyìí ló jẹ́ kí agbábọ́ọ̀lù náà fi ibùdó ìgbáradì náà sílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní òní wípé Adémọ́lá Lookman àti bàbá rẹ̀ tó fi mọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n rí níbi tí wọ́n ti jọ kọ́wọ̀ọ́rìn lọ sí ibùdó ìgbáradì tí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Bí ẹ kò bá gbàgbé, ṣáájú ní ẹni tó ní iléeṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ti sọ di mímọ̀ wípé àwọn kò ní ta Adémọ́lá Lookman sínú ikọ̀ agbábọ́ọ̀lù kankan ní orílẹ̀-èdè Italy, àti wípé ó máa wù àwọn káwọn ta agbábọ́ọ̀lù náà sí ilẹ̀ òkèèrè. Ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ níbi ìdíje Italian Serie A èyí tí yóò máa wáyé lọ́jọ́ àìkú Sunday. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.